الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. Gbogbo àwa mùsùlùmí jákèjádò gbogbo àgbáńlá ayé pé àkú dédé àsìkò yìí. Ọlọ́run kó jẹ́ kí gbogbo wa ká máa wà dáadáa. Láì ní fa ọ̀rọ̀ gùn, àyá Al-Qur'an sọ pé innamal mu'minuna ikhwatun aslihu bayna akhawaykum wa anna masajida lillahi fala tad'u ma'a Allahi ahadan. Ọ̀rọ̀ mọ́sálásí Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun ni mo fẹ́ sáré sọ níṣẹ́jú àyá. Àwa mùsùlùmí, ìyá jẹ́ kójú máa tì wá, ká máa jà nílé Ọlọ́run, ó máa débi pé a fẹ́ yọ mọ́mù, a fẹ́ ní kí mọ́mù kó lórí oyè, ẹja stop ẹ̀. Kò gbé ẹ̀sìn wa lẹ́sìn tó dáa lọ́dọ̀ àwọn èèyàn. Oyè mọ́mù, oyè àgbákò ni, ẹni tó bá jẹ́ yóò stand iwájú Ọlọ́run, yóò rojọ́. Tẹ́ jẹ́ látùlà amúrì, èyí tẹ́ ń pàṣẹ, tẹ́ ń pàṣẹ lé lọ́wọ́, ẹ fi yẹn sáàrin yẹn o. Kí ló fẹ́ yọ mọ́mù sí? Kí ló ṣe? Kí ni nǹkan tó ṣe gangan? Mọ́mù tó ti lóṣù 2, 3, 4, 5, 6, 7, 8 ń bẹ, ọdún kan, ọdún 2. Kí wàá ní. Arábìnrin tí kíní ẹ̀ bá ń kọ́ sí ojú ọ̀nà ni mo wà, express la wà. Kí ni nǹkan tó ṣe? Kí ni nǹkan tí mọ́mù yẹn ṣe? Kí ló ṣe tẹ́ tún fẹ́ tí mo ṣe tẹ́ bá tí wàhálà bá délẹ̀ tẹ́ tún ṣẹ́tù tí mo ṣàṣe lé ìnàpá ni? Sójú etí wa ni àwa mùsùlùmí. Ṣẹ́tù tí mo ṣàṣe lé ìnàpá ni? Kí ló ṣe? Kí ni nǹkan tó ṣe? Kí ni nǹkan tí mọ́mù yẹn ṣe? Sọ́lọ jalè ládùúgbò ni, àbọ̀lọ̀ gbẹran? Kí ló ṣe? Tágbàtà rẹ̀ kó máa sọ nǹkan tára wa kọ̀, kó máa sọ, kó máa wí àwọn ọ̀rọ̀ jáde. Èmi náà máa ń gbọ́ wá sí àfa yẹn, onímọ̀ ni, ó yẹ yín, máàmù tó yẹ ìlú ni, máàmù yẹn yẹ ìlú, ó yẹ ìlú yín dáadáa. Àwọn ìmáàmù, àwọn ìmáàmù Jamiu tó ti dàbí mọ́mọ́ fà, èmi ò tí ì rí máàmù Jamiu, máàmù tí ń kírun jímọ̀ tí ń ṣe wá sí báwọn, èmi ò tí ì rí. Mọ́mọ́ fà lákọ́kọ́ rírí, ẹlẹ́ẹ̀kejì la tún rí yìí, ẹ tún fẹ́ yọ kó ń bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ yọ sí? Kí lẹ fẹ́ jẹ́ kó ń bẹ̀ sí? Kí lẹ fẹ́ kó ń bẹ̀ sí? Kí ló ṣe gangan? Tẹ́ bá ti lè tẹ́ńdà tó ṣe pé ó dá ọ̀ràn kan tí ọ̀ràn yẹn ti di pé wọ́n sọ pé káfíìrù ni àbí mùṣírìkì ni, àbọ̀lọ́jà ládùúgbò wọn á lé, wọn á lé bọ̀ lóru, wọn á di láǹkọ̀ bọ̀ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ nù. Kí ló ṣe? Sọ́fà níyà ni, tó pààyàn ni, tó ṣe 419 ni, kí ló ṣe gangan? Ẹ fẹ́ yọ, ẹ bá tún yọ ó sì tẹ dá wàhálà eléyìí kalẹ̀, wọ́n tún ní ká lọ tí mọ́sáàsì pa. Sójú tiwa ni, àwa mùsùlùmí nìkan náà ni. Ǹjẹ́ òun lẹ́rí tí wọ́n lọ tí ṣọ́ọ̀ṣì parí? Ẹnu mi náà ló ti máa dọ́gbọ́n tàn mí gbọ́n tí o fẹ́ sọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń wọṣẹ́, ẹnu ẹni tí ó wá béèrè náà, ẹnu sáìlù olùbéèrè náà lẹ́tì máa dọ́gbọ́n mọ èsì tẹ́ fún ẹni tó béèrè ọ̀rọ̀. Àfáà gidi làfáà yẹn. Tẹ́ ẹ bá yọ nísìn, talẹ̀ ń tẹ́ fi sí padà tó wà lámù mi ni tó tún mọ kéwù jùlọ, tó mẹ̀sìn jùlọ. Àwọn èèyàn ń pè wá ní ká wá dá sí ogún tó di pé yóò dìjà, yóò di à ń tẹ̀jẹ̀ sílẹ̀. Kí lẹ fẹ́ yọ sí? Lẹ́ni tẹ́ fi joyè tẹ́ fẹ́ yọ, ṣé kò ní díjà lẹ̀? Mọ́sálásí yẹn gan máa divide. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní sì ń bẹ lẹ́yìn rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń bẹ lẹ́yìn rẹ̀. Kí lẹ fẹ́ yọ sí? Kí lẹ fẹ́ yọ sí? Ẹ̀gúngún sọ pé nísìn Kìí ṣe pé kìí sọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ ilé tó ti ń jẹ̀mọ́mù náà ni. Ẹ rí ọkọ̀ ònu ọmọ ilé àwọn tó ń jẹ̀mọ́mù á ti béèrè béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn tó ló ń pè wá ní kíkan kíkan, kí ló fẹ́ yọ sí, kí nìkan tó fẹ́ yọ sí. Ẹ tẹ́ńdà nǹkan tó lè gbéyàn kúrò lórí mímbàrí tó tọ́ pé tọ́ ó ti gbé kúrò ní mọ́mù tó ṣe, tá a lè sọ pé nǹkan yìí ló ṣe tá a fi ní pétọ̀ a lè gbé kúrò ní mọ́mù. Ìjọba, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀ o, torí wọ́n ti sọ gbogbo nǹkan di pé ẹ̀yin lẹ́ ń pàṣẹ rẹ̀ nísìn, ẹ̀yin lẹ́ ń pàṣẹ rẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti sọ pé tẹ́ bá ti gbéfe fún ni ni wọ́n gbéfe fún. Kí ló fẹ́ yọ sí? Tí ẹ bá ń ṣe dáwà tó ń ṣe dáwà súnà, kí ló máa hasana o, kí ló fi dá tó? Wọ́n jẹ́ kó yé wa yé pé tó bá kan ọ̀rọ̀ owó kò ní mówó kankan ní owó mọ́sálásí. Tó bá lọ fi owó ṣiṣẹ́ kan, yóò nìkan lọ pẹ́ tó mọ̀ sẹ́hùn ṣe wá, yóò dẹ̀ fún lówó. Tó tọ̀ ń bá tún rí pé owó kù, á tún gba owó tó kù, á dá padà fún mọ́sálásí. Kí ló wá dá tó bẹ́ẹ̀? Sọ wá nígbà tó máa ń pawó pín, tó ń pawó pín, ní tí ò jẹ́ kí a ní, tí ò jẹ́ ká ní lọ síwájú gan-an nínú ẹ̀sìn. Aṣáájú rere la lack nínú ẹ̀sìn, tó fi di pé ojú kan ní ilé ẹ̀sìn wa ní ma ti ń yí, ojú kan láti máa ń pòyì. Tabarẹ́ ní tó dáa tí bá ń wà tó dáa yẹn yóò ní lára, yóò jọ pé kò jẹ́ kẹ́ ẹ rí jẹ, kò jẹ́ kẹ́ ẹ rí mu. Ilé Ọlọ́run ni, kìí ṣe ilé oúnjẹ. Kí kálukú wá ṣẹ̀ṣẹ̀. Ilé Ọlọ́run ni, kìí ṣe ilé oúnjẹ. Tọ́lọ́run bá ní nǹkan jẹ́jẹ́ yọ ń bẹ̀, tó bá yọ ọ́ lẹ̀, ó tó bá yọ ọ́ lẹ̀, ilé Ọlọ́run ni wọ́n ń kírun bẹ́ẹ̀ ni. Kí ló fẹ́ yọ sí? Kí nìkan ló fẹ́ yọ sí? Ẹ wá ń pọ̀ kìkì ìlú yín káàkiri. Àwọn màsájìdù kan ti dẹ́ pé wọ́n ti pa nítorí àwọn wàhálà báyìí náà ni. Kí lẹ fẹ́ yọ sí? Tẹ bá lè tẹ́ńdà ń tẹ fẹ́ torí ẹ̀ yọ tó jẹ́ pé ó tangible, tá a lè sọ pé ah, mọ́mù yìí àdójútì ni mọ́mù ni, ó lọ fún kanú àwọn ìyàwó àwọn ará mọ́sálásí lóyún. Àbí ah, mọ́mù mùṣírikùn, kí ló ṣe? Kí ló ṣe? Torí kó tó di pé yóò wá débi wàhálà pé wọ́n ń tẹ̀jẹ̀ sílẹ̀, wọ́n ń ṣera wọn léṣe, ìjọba wa mọ́ lọ ní káwọn ọlọ́pàá máa yin chágàjì sí lójú, wọ́n wà ní kálọ̀ tí mọ́sálásí pa, àfi ká tètè dá sí i kó mọ̀ tiẹ̀ tí ì di ọ̀rọ̀ à ń para ẹni, à ń ṣe ẹni léṣe. Torí àwọn èèyàn tó pọ̀ níbẹ̀ lẹ́yìn rẹ̀ tí wọ́n fẹ́, gbogbo òlú fẹ́, gbogbo òlú láìkí ẹ̀, gbogbo ẹ̀ láti gbọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn tí wọ́n mọ nǹkan tí ń ṣẹlẹ̀. Tó bá yẹ pé ìmáàmù tí wọ́n láìkí ni bẹ́ẹ̀ ṣe attempt àti fẹ́ yọ yẹn, mọ́sálásí kò ti tú, òun gan-an àtiwájú mo ti sú nífẹ̀ẹ́ wa mọ́, yóò mọ̀ rán yẹn wá ni pé ẹ lọ kí. Wa anna masajida lillahi wala tad'u ma'a Allahi ahadan. Ó dáa, ẹ wá nǹkan mi ṣe. Wá nǹkan mi ṣe, kí ló dé? Èèyàn fi lọ ọdún 2 lórí ipò, ẹ ṣe wá fẹ́ yọ, kí ló ṣe? Tó fi lọ oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn, ìkẹwàá, ìkejìlá, tó fi lọ oṣù 12 àkọ́kọ́, oṣù 12 ẹ̀kejì. Ẹ wàá rí náà nígbà yẹn pé ẹ kì í yẹ kó jẹ́ màmú. Ẹ̀yin náà lẹ́sìn lọ pè wá, ẹ̀yin náà lọ pè wá níbi tó ń gbé lọ́hùn pé kó wá jẹ màmú. Eléyìí sì fi tìyín tó, wàláhì tàlá mi máa rí, wàláhì tàlá mi rí rí, ó fi Al-Qur'ani búra, mi rí màmú yẹn rí, wájú àǹbì wájú yín báyìí mi ò fojú mi kan rí. But mo rí àwọn mọ̀tò àtú rẹ̀, àwọn mọ̀tò àtú rẹ̀ mo rí lórí Facebook. Ah, ó sand kọ́lá nǹkan mi gbà mí yóò sọ tí ò ní bẹ́ẹ̀ mi gan lára mu, tí mo gbé ọ̀rọ̀ tí ń sọ yìí àwọn kan ní taba, àmọ́rọ̀ gidi ni. Ọ̀là akọ akọ ayọ̀kọ̀là. Ọba yẹ kí bá ń wò kí bóyá alùsùnà ni, sálùsùnà ò dáa ni, sálùsùnà ò dáa ni. Tí yẹn bá jẹ́ alùsùnà, Ṣebí n ti ń sọ ni pé àwọn nǹkan tánàbí ń ṣe lòun máa ṣe, ó dàtà là ń tẹ̀lé. Ṣebí àwọn nǹkan tánàbí ṣe náà ní í ṣe. Kó wá lóde tẹ̀sílẹ̀ láìkí ànábì wáyé tí àwọn tánàbí ṣe tí fi ní lára láti tẹ̀lé lára èèyàn. Tó bá ní ẹ má wo sẹ́ mọ́, ẹni tó rí ló sọ fún yín, ẹni tí ń wọṣẹ́ náà lẹ́tẹ̀lẹ̀ náà ń dààmú ara ẹ̀ náà ni. Kódà tó bá bá wọṣẹ́ gan tó rí ní tí ó ṣe ọ́, ó ti kó sí dààmú náà nù. Ní tí ó ṣe ò tí ì dé, ìwọ ti kú kalẹ̀. Tó bá ní kó ẹ má wọṣẹ́ mọ́, ká ní ẹ má wọṣẹ́ mọ́, torí mi ò mọ nǹkan, torí yìí lè tọ́ka sí nǹkan tẹ́ torí ẹ̀ lẹ́fẹ̀ẹ́ yọ irú mọ́mù tó dáa tó bá yìí. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ṣàánú yín lára mọ́mù yìí o, èmi ò mọ̀ rí o, wallahi Al-Qur'ani ní ìmọ̀ rí, ìyìn rírí sọ́bìlá ilẹ̀dí ìyìn rí báyìí nílẹ̀ lẹ́ báyìí rí, mi sì lẹ́ni tó máa rí tí sọ pé ẹni yìí máa rí, wallahi pé àbí àjọ ń ṣe pọ̀, wallahi Al-Qur'ani ni òfin Al-Qur'ani báyìí ìyìn máa rí, ìyìn rírí, wallahi lazim. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ ń bẹ lé lóko, tẹ́ ń bẹ lọ́nà ìrìn àjò, tẹ́ ń bẹ ní Kaduna, tẹ́ ń bẹ ní Kano, Sokoto, Ìbàdàn, Èkó, ìlú òyìnbó, London, gbogbo bí tẹ́ bá alágbàlá ayé, ẹ má yẹ ká yọ mọ́mù yìí kó mbẹ́ o. Tọ́ bá yọ mọ́mù yìí kó mbẹ́, ẹ wo ìníkùnilẹ̀ lọ ní eléyìí ti da tó o, ọ̀dọ́ ni, kì í sọmọ, kì í ṣe ẹni tó ti fẹ́ kú. Ẹ dákun tó lọ Ọlọ́run, àfọlọ́run bẹ̀yìn, ẹ má jẹ́ ká yọ kò dá o, ká yọrù mọ́mù báyìí ọ̀dà.
Imam, ó yẹ fani kan náà, Alájì.
Ìyọrù mọ́mù yóò dá o, ẹ má jẹ́ ká yọ o, ẹ má jẹ́ ká yọ. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ ń bẹ káàkiri àgbáńlá ayé, àkẹ́sí yín, ẹ má jẹ́ ká yọrù mọ́mù yìí o. Tẹ́ má yọrù mọ́mù yẹ wo, ìníkùnì lẹ́ni, ìníkùnì lẹ́ni, Ọlọ́run bá ń gbọ́, ẹnu rẹ̀ dá, ó mọ kéwú, ó mọ̀rọ̀ sọ, ó mọ̀rọ̀ tú, kí wojú èèyàn sọ̀rọ̀. Ẹni tí bá ń wojú èèyàn sọ̀rọ̀ náà tẹ́lẹ̀ náà kò lè lálìkí àmọ́, torí yóò fẹ́ sọ tó dùn máwọn èèyàn. Kí ló fẹ́ yọ sí? Kí ni nǹkan tó fẹ́ yọ sí? Tell me, kí ló ṣe? Sọ pààyàn ni? Ṣé wọ́n kà mọ́ àwọn tán lọ gbórí òkú ni? Àbí wọ́n sọ fún yín pé òun náà ní kọ́ bá wọn pààyàn kan wá pé òun fẹ́ lò, òun fẹ́ gún láta. Ẹ̀yin fámìlì tí mọ́mú jáde nínú ìran yín, ẹ di nǹkan yín mú o. Oore ńlá Ọlọ́run ṣe fún yín. Tẹ́ ẹ bá mọ̀, wàláhì wà Al-Qur'ani, oore ńlá Ọlọ́run ṣe fún yín, oore ńlá Ọlọ́run ṣe fún yín. Ó mọ kéwú dáadáa, ẹnu rẹ̀ dá, ó sì mọ̀rọ̀ sọ, gbogbo nǹkan ló mọ̀ ṣe nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Èmi ò mọ̀ rí o, wàláhì làásì mi mọ̀ rí. Àgọ́ mo búra, mo sì bá Al-Qur'ani mo fi búra fún yín, mi mọ̀ rí o, mi rí rí báyìí. Èmi àti mọ́mù yẹn àsọ̀rọ̀ rí báyìí. Mo wo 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 wo, mo ti ṣe investigation dáadáa. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ ń bẹ káàkiri àgbáńlá ayé, òun lẹ gbọ́ yẹn o. Ẹ má jẹ́ kan yọ ìmáàmù yín o. Ìmáàmù gidi lẹ ní, ìmáàmù tó dáa òun lẹ ní o, ìmáàmù tó dáa lẹ ní o, ìmáàmù tó dáa ni ìmáàmù yẹn o, ìmáàmù gidi ni, ó ṣe present. Gbogbo tẹ́lẹ̀ ń wá náà ló ní, ó gbọ́ òyìnbó náà, ó gbọ́ àrọ̀bíyà fúsà tí bá ń sọ̀rọ̀, èmi ò rí kó jẹ́ ìjọ kan, ok no, kò jẹ́ gírí láyé. Sọ̀tùlẹ̀ ẹ má bínú, mo fẹ́ sọ̀rọ̀ kankan nípa ọ̀rọ̀ tàbírù tí ìmáàmù yẹn ló ń jọ yẹn ni. Ó lo tàbírù kan jọ kan, mo tún tún gbọ́, mo tún tún gbọ́, mo tún tún gbọ́, mo tún tún gbọ́, mo á rí i pé ó correct. Tí má fi sọ fún yín pé èèyàn confam, èmi ò ṣe mùjámọ́lá o, wala tasatura wala al-ibra, mi ilẹ̀ kí n gbọ́ lẹ́yìn abẹ́rẹ́, èyàn obìnrin náà ni ó bínú, ń sọ fáti fún kò sí tó pa, kò sí kútó kan tó pàgbà kankan táwọn ní bá polo orí rẹ̀ ń bẹ̀. Confam mo sọ fún yín yẹn, ìmáàmù dáadáa ni ìmáàmù yín, gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, ìmáàmù dáadáa ni ìmáàmù yín o. Ẹ má jẹ́ kí ìmáàmù yẹn bọ́ ọmọ yín lọ́wọ́ o. Tán bá yọ kó ní ipò ìmáàmù, kò ní má jẹ́ èèyàn rẹ̀ mọ́, yóò pa àṣìbí títí ń bọ̀ náà ni. Àmọ́ kò ní rí bẹ́ẹ̀, lágbára Ọlọ́run kò ní rí bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ yọ sí? So ó bóbìnrin àdúgbò sùn ni, obìnrin àdúgbò tó bá sùn ni, àbẹ́ ẹnìkan wá rìpọ́tù ẹ̀ fún yín. Pé Pé ó fọwọ́n náà yín o, ó gbá òun lójú o, ipò tún ó tún pọ̀ ọmọ òun o, ó jọ ọmọ òun ní atari o. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin tẹ́ bá ń bẹ́ ń bi ọ̀rọ̀ tọ́rọ̀ fi máa ń yanjú, ẹ má contribute àìdá, torí ẹ bá contribute àìdá, ayé tá a wà yìí akẹ́rìn bẹ́ẹ̀ ni o, akọ̀rọ̀ kó ń bẹ́ o, akọ̀rọ̀ kó ń bẹ́ o. Ẹ má contribute àìdá o, akọ̀rọ̀ kó ń bẹ́ o. Lóde Ọlọ́run ti fún yín ní màmú gidi, ẹ tó wá fẹ́ yọ dànù, kẹ́ fẹ́ yọ dànù sí gbogbo ọmọ ògùn ọ̀hún tẹ̀mẹ́ lágbàá láyé. Mo fẹ́ já yín tán, mo ká sí wọn fún yín nìyẹn, ẹ má jẹ́ kán yọ o. Ṣebí gọ́fúnà Ìbàdàn yìí náà ní ṣe ti Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n yọ ṣe ti ni gọ́fúnà Ṣèyí Mákindé, èèyàn dáadáa lòun tiẹ̀, ẹnjìníà ni, ọlọ́pọlọ ni. Ẹ má gbà kan yọ ìmáàmù yẹn, ìmáàmù gidi ni o, ìmáàmù gidi ni, ìmáàmù dáadáa ni. Gọ́fúnà Ṣèyí Mákindé, Ọlọ́run ní da ètò ọlá yín rú, Ọlọ́run ní bàgbésí ayé yín jẹ́. Ẹ má gbà fún wọn o. Ẹni tó bá tiẹ̀ ti jóyè, ẹ dákun, Ṣèyí Mákindé, gọ́fúnà Ọ̀yọ́ State, ó ṣe ṣe kọ́rọ̀ ọ̀hún déwájú yín, ẹ má gbà fún wọn o. Kò sírísì kankan tó tangible kan tó fi fẹ́ yọ o. Wọ́n fẹ́ yọ nítorí pé bóyá owó tó ń pa mọ́sálásí kò máa kó lẹ́ẹ̀kan máa pín, àbí ká fẹ́ máa sọ̀gá fún ìmáàmù lọ̀gá gbogbo wa fáànù ìlú, ìmáàmù lọ̀gá, àgàgà ìmáàmù Jamiu, òun lọ̀gá, òun lè máa pàṣẹ. Ó mọ̀rọ̀ sọ, ó mọ kéwú, ó mọ gbogbo nǹkan. Àwọn bá ní khairul ilmi ma nafa'a, khairul ilmi ma nafa'a, wa khairul qawli ma rada'a. Ìmọ̀ tó dáa náà, ìmọ̀ tó dáa jù láyé náà ni ìmọ̀ tí bá ń wúlò. Wa khairul qawli ma ẹ lè máa ìmọ̀ ìbá ń lera yín lókun agboolé tẹ́lẹ̀ ọ̀rọ̀ ọ̀nù lé ní tí ìsọ̀rọ̀ ẹ̀sìn a lè máa dá sí, bọ̀tọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kì í sọ̀rọ̀ agboolé o, ọ̀rọ̀ gbogbo àgbáńlá ayé ni o. Lẹ́yìn tí bá ń jẹ́ mùsùlùmí, yíbò tó wà ní Abakaliki, tó wà ní Bendel, yíbò lẹ́tọ̀ọ́ sí ọ̀rọ̀ ẹ̀sìn. Ìkẹ́nà mùsùlùmí tí bá ti máa ń kírun, ó lè dá sí, ó lè contribute. Tó bá ti kan ọ̀rọ̀ ẹ̀sìn ní ìlú yòówù tí bá jẹ, kò sọmọ ibi téèyàn ò lè jẹ́. A lè dá sọ́rọ̀ ẹ̀sìn lẹ́ni wíyà ọba kọ́rọ̀ agboolé yín àbí ọ̀rọ̀ agboolé náà sọ, tẹ́ ẹ bá ti gbé wá ní mọ́sálásí sọ̀rọ̀ bẹ́ẹ̀ àwọn ò lè sọ sí. Bọ̀tán ọ̀rọ̀ tó wá ti wọ́n mọ́sálásí wá, al-masjidu baytullah, al-masjidu baytullah al-karim al-azim, ilé Ọlọ́run ní mọ́sálásí. Ìjọba Ọ̀yọ́ State, ẹnjìníà Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́ ẹ má gba àwọn aláyè kan yọ ọrú mọ́mù yẹn o. Gbogbo mùsùlùmí àgbáńláyé ní gbádùn rẹ̀, gbogbo wa la gbádùn rẹ̀. Ó ṣe present pé ìmáàmù dé, ó sì lẹ́tọ̀ọ́ sí náà ni. Ìgbà tó bá ń bẹ́ ń bi ọ̀rọ̀ lónìí tẹ́ pé òun aláṣẹ, má pa tí ò da aláṣẹ o, kò mọ̀ mọ̀ kí alams àná àṣẹ iná wù àti gbé àná ti lọ o, wàlá Yahuda kò lè dé mọ́ o. Wàlíyáwùm òní la tún lò lọ́wọ́lọ́wọ́ yìí o, nàìṣù à ń sin tá à ń fẹ́, à ń lọ à ń bọ̀ nínú òní náà o. Wàlá yẹdùmọ̀ òun náà tó bá kàlà yá òní padà dé ọ̀la o, yóò di ànájàre. Àlíyáwùm nàìṣù alams àná àṣẹ iná wù àti lò yẹn, wàlá Yahuda òun ò lè padà wá mọ́. Wàlíyáwùm òní nàìṣù à ń gbé òní báyìí, à ń lọ à ń bọ̀ nú ẹ̀. Wàlá yẹdùmọ̀ Òun náà ò ní máa bẹ títí o, òun náà padà tó collapse náà ni. Ẹ̀ ń bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí, kó rántí pé àṣẹ tó ń fún wọn lónìí òun ló dáadáa o. Ó padà di former, ó di former ọba, ó di former governor, ó di former minister, ó di former clinical registrar, ó di gbogbo ẹni tó wà lórí àga kan lónìí yóò padà di former. Kódà bẹ́ẹ̀ yẹn jẹ́ ọba ìlú tẹ́ kékeré pé wọ́n rotate ẹ̀ pé ọdún 4 ní ó tó kó mbẹ́, yóò sàkúnjọ kan yóò di former ọba. Má ṣe ń tó òfin ní rí sinmi nù sàárè kalẹ̀ o. Wàlígádù ọ̀la náà lánàá dirí a lè mọ̀ ẹ̀ẹ́nà yàní sanakun, a lè mọ ibi táwà lọ́la o. Ó lè jẹ́ pé ẹni tó downgrade lónìí, ẹni tí wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ déwájú tébù rẹ̀ lónìí, tí wọ́n rò pé agbára rẹ̀ ká àti bá tiẹ̀ jẹ́ lónìí, kó wọ́n jẹ́hun náà ni ó wà ń bi ọ̀rọ̀ tiẹ̀ náà lọ́la o. Alagadu ọ̀la lánàá rírí ẹ̀yin sanakun, àmọ́ ibi táwà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ ń bi ọ̀rọ̀ tínú ń bí, tẹ́ ẹ sáà fẹ́ sọ pé ẹ sáà fẹ́ bànú jẹ́, fẹ́ sọ dẹni àná, ẹ ṣebí ó ń rọrọ̀ sọ ni, ṣebí ó ń jẹ́ mọ̀mú ni, á sọ di màmúmu nísìn, jẹ́ mọ̀mú mọ̀. Ẹ má jà síbẹ̀ o. Fàṣọ́fẹ́ wàsáàmẹ̀ sọ́fẹ́ ogun tí a bá jọ ṣe ra yín, ẹ parí ẹ̀ láàrin ara yín. Sáàmì ẹ mójú kúrò ńbẹ̀, ẹ jẹ́ mọ̀ ṣe mẹ́mú rẹ lọ. Wàdá ilẹ̀ khaliqa lil khaliqi, dá ilẹ̀ khaliqa lil khaliqi, ẹ fi èèyàn lẹ̀ fún Ọlọ́run tó dáa, ẹ fi èèyàn lẹ̀ fún Ọlọ́run tó dáa. Dá ilẹ̀ khaliqa lil khaliqi. Wa ana wa anta wa antum wa hum rahilun. Anybody wa lágbára kó ń bí yìí o. Ana èmi, wa anta àtiwọ́, wa hum àtàwọn, rahilun. A máa kó ń bí, wọ́n máa pa wá pátá sínú sàárè, wọ́n máa gbé wa sínú kòtò. Ọba ó kú, gọ́fìnà ó kú, mọ́mù náà ó kú, àwọn abẹnugan nù lu ẹnu, olóyè tí ń dà lúrú yóò kú. Olóyè tó fẹ́ lo oyè láti fi sọpọ́túnìtì àti ba ẹnìkan nínú jẹ́ yóò kú. Ana èmi, anta ìrẹ, hum àwọn, rọ ìlú. A máa kú ò níbi, a máa wọnú sàárè lọ. Orí ìlà wa ni o. Lóde ẹ jẹ́ ká stop àwọn nǹkan tá à ń ṣe inú ẹ̀sìn yìí. Ẹ jẹ́ ká stop ẹ̀, ẹ jẹ́ ká stop ẹ̀ o. Ìyẹn náà tún di wàhálà níṣẹ́ ẹ wọ́n ni wọ́n ń jà lókun mọ̀ sọ́ o, wọ́n ti ń para wọn o. Torí àwọn ọ̀dọ́ ìlú ò ní gbà o, àwọn ọ̀dọ́ ìlú ò ní gbà o, ò ní gbà o. Wọ́n máa di kí wọ́n dáná sunlé, wọ́n dáná sun kíní kan, wọn ò ní gbà o. Mọ́mù yìí kódà àwọn táyì sọmọ ìlú yìí gan aláìkí ẹ̀. Àní máa ń sọ àwọn ọ̀rọ̀ míì náà tèmi ní ìfẹ́ wọn tèmi ọ̀rọ̀ òdodo ni o, ṣé ó ní mi la bí àkìlódé, àmọ́ òdodo ni. Ṣé túláàsì ni kí ọ̀rọ̀ tó yẹ òdodo kó dùn ni? Ogun tó bá wó èèyàn sàn náà yóò kúrò náà ni. Èmi ò rí kankan tó tí yóò benefit lára ẹ̀ láyé, tí yóò sàmà lára ẹ̀ láyé tó wàá dùn. Ogun kan tí dùn táwọn mú láyé òun bí gòkè òun wàhálà là ń fúnra wa. Kò sí tó dùn kan tó wúlò lórí. Tí a bá kọ́ ọ̀rọ̀ tó dùn ló bá ń fẹ́ gbọ́ lẹ́nu àwọn èèyàn, wàláhì ò ní wà àlìjánnà, wàláhì ò ní wà àlìjánnà. Òfàtìlì janna bí makiru àtìhà, òfàtìlì janna bí makiru àtìhà. Wọ́n lọ fi àwọn nǹkan tẹ́mi ò ní fẹ́ ṣe, wọ́n fi lọ kiri ká àlìjánnà. Nǹkan tẹ́yìn ò ní fẹ́ láì kí nǹkan yẹn kó máa exist, wọ́n fi lọ kiri ká àlìjánnà. Nǹkan yẹn ló kàn kó tó ká àlìjánnà. Òfàtì níranu bí ṣahawatiha, òfàtì níranu bí ṣahawati. Nǹkan tẹ́yìn ó láìkì á ti ṣe tí ojú kòkòrò máa gbé yà láti ṣe, wọ́n fi lọ kiri ká àlìjẹ́ niran iná. Nǹkan mi ò ní fẹ́ náà fi lọ kiri ká àlìjánnà, òun lè yín ó kàn kéèyàn tó rà àlìjánnà wọ̀. Wàhùn fati níranu bí ṣahawatiha. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ̀ ń bẹ káàkiri àgbáńlá ayé, ẹ tètè jáde. Ẹ má yẹ ká yọ mọ́mù yẹn o, mọ́mù yẹn dáa o, ó dáa tó o, ó dáa tó o. Ẹnìkan sọ pé ẹ máa ń ṣe dáwà alùsùn náà, ẹ kí wàá ní Ṣé dáwà lóṣù náà ṣé kí wàá ṣe dáwà tó dáa? Só ní kẹ́ ẹ má pààyàn ni, ó ní kẹ́ ẹ má jalè, ó ní oògùn ò dáa, ó ní ẹ má sóògùn, ó ní ẹ má wòṣẹ́, ó ní ẹ má àwọn nǹkan báyẹn. Mo ní àwọn tó lè àwọn nǹkan tẹ̀mí gbọ́ tí mo kọ́kọ́ gbọ́ nù kí tó tún wá gbọ́ àwọn ọ̀rọ̀ bíi ọ̀rọ̀ owó, bí ọ̀rọ̀ owó mọ́sálásí, bí kọ́sá máa pàpà pín owó. Kí ló fẹ́ ẹ̀sìn ní lọ́wọ́jú náà ní tá a fẹ́ ṣe nínú ẹ̀sìn pọ̀ kọjá ká máa pàpà pín. Mọ́sálásí ò ní ní owó tó ń pamọ́ tó ní ẹ lọ wo mọ́sálásí wò, ẹ lọ wo ilé owó bẹ̀ wò, ká rí pé yes, mọ́sálásí lè bóòsì 5 million. Wọ́n ròyìn bí màmú yẹn ti tún mọ́sálásí ṣe pé nígbà tó dé orí ipò màmú yìí, gbogbo mọ́sálásí ní ń jò, ó ti tún gbogbo ẹ̀ ṣe, ó ti ṣe gbogbo pánù rẹ̀, ó ti ṣe gbogbo nǹkan, gbogbo ẹ̀ ti fine. Nígbà tí ò jẹ́ yín lówó, ká ní bá ń kówó jẹ nísìnyí ẹ̀ ní gbọ́jà, torí yóò láwọn tó jọ máa pín. Òdodo ló yẹ wá kámíà sọ, irọ́ ò mọ̀ pọ́n wá lè tèwé tàgbà, bójú ọ̀tá pọ́njú náà lọ àóso òdodo. Àwọn oníyè máa sọ òdodo, ọyà bínú náà ni ó sì wí tó bá wí, ó bá yá ó padà dákẹ́. Àmọ́ ẹ̀ ní yọ eléyìí o, ẹ̀ ní yọ mọ́mọ́ eléyìí o. Kí lè fẹ́ yọ sí ní tó bá ṣe gangan gangan tó lè ó dáa, ẹja tẹ̀ ẹ́ sọ ẹgbẹ́ lọ sẹ̀ríà kóòtù náà. Kí ló lè gbé mọ́mù, kí ló lè gbé mọ́mù kúrò lórí oyè ìmáàmù rẹ̀ tí ó gbéyàn kúrò nípò mọ́mù? Só ti ṣe é ni? Só ti dáràn kankan tó lè múyàn kúrò nípò ìmáàmù ni? Tó bá yẹ kó ti dáràn kan tó lè múyàn kúrò nípò ìmáàmù, ẹja gbọ́. Ẹ̀ẹ́n, we go support you people, a máa support yín pé ẹ yọ eléyìí gbọ́ ọ̀sìn mọ́mù fún wa mọ́. Mọ́mù tó wà competent, ó mọ kéwú, ó mọ àlàyé ṣe, ó mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, ọ̀dọ̀ tó ṣe bàánà gangan, ó mọ ilé àwọn obìnrin káàkiri títì lálẹ́ tí ó wà pàkájà aṣọ tí ó mọ wá àwọn obìnrin káàkiri, àwọn obìnrin mọ́sálásí, kò ṣe é, kò jẹ́wọ́ mọ́sálásí. Kí wá ló ṣe? Kìí sì mu tí kò máa ṣubú káàkiri títì káwa ní mọ́mù tí àárọ̀ nu ìmu ìmu ìfìgò kan rọ̀gò kan ni, kò ṣe bẹ́ẹ̀, kì í mu gbó, kì í mu sìgá. Kí wá ló ṣe? Kí nìkan tó ṣe? Akuma wá ní gíláàsì sókè kan ẹ̀tàn èsì yẹn wọ́n kí àwọn ariwo yẹn ó máa ìgbà tí mo sọ èsì yẹn máa ń mú fìkìfìkì mú yẹn ni ó dà kó náà ló Jamiu èsì yẹn ní mú fìkìfìkì àbí èmi náà láìkì èsì yẹn tí máa ń pọ̀ jù. Ikhwanul kiram, ẹ̀yin ìyẹn wa, ẹ dákun, ẹ má jẹ́ kí wọ́n yọ mọ́mú yẹn o. Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ káàkiri àgbáńlá ayé, ẹ dìde o, ẹ dìde o, ẹ dìde o, kí kálukú yín kẹ́ ẹ tètè bájọba sọ̀rọ̀. Wàláì mi máa ń rí o, mo fi Al-Qur'an Ibrahim máa ń rí o, àmọ́ ọ̀rọ̀ rẹ̀ dọ́dọ̀ mi, wọ́n sì sọ bábábábá mi, àwọn náà ń gbọ́ ọ. Kí ló wá ṣe nǹkan tí màmú yìí ṣe? Màmú tó wà relevant, ó mọ kéwú, ó mọ kéwú dáadáa. Ọlọ́run ló mọ̀ ju o. Àmọ́ yes, mo gbà á láàfáà, ó mọ kéwú. Tó bá níwà míì ẹ̀yẹnjú yẹn, tí wà yẹn ò bá ti kọlu ẹ̀sìn, tí ò ti kò sẹ́ni tó pété náà, la ma'sum min al-khata. Wọ́n bá tún di ìwọ náà tó ń sọ pé àfikà yọ kúrò náà, ìwọ náà da, kò sẹ́ni tó da o, kò sẹ́ni tó da. Kò sẹ́ni tó yẹ pé kò sẹ́ni tó yẹ pé kò tẹ̀ á ní wà tí tó darí láyé. Tá ní gbogbo àwọn ènìyàn máa ń wà tí ó da. La yujad fil alam, a lè rí nínú ayé yìí. Man huwa mukhti'un ala dawam, ẹ̀ńtẹ́ pé jojoojúmọ́ ni máa ń ṣàṣìṣe tí ò tẹ̀ ní fìgbà kan wà tó darí lọ́lọ́lọ́lọ́. La yujad fil alam man huwa mukhti'un ala dawam, tó ní ìwà rẹ̀ Oníwà tó darí láyé. Yóò sá níbi tó dáa sí, nínú ibi tó dáa sí làwọn sọ fún yín o, àwọn èso máa lu yín o. Ṣùgbọ́n social media yìí àwa ń bẹ̀, a lè rí bó ṣe ń lọ. Àfáà gidi ni àfáà yẹn. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ mo kí kú oríire. Ẹ ní ìmáàmù tó dáa, wàláhì ẹ ní ìmáàmù tó dáa, ẹ ní ìmáàmù tó dáa gidigidi gan. Ọlọ́run sì kẹ́ yín gan, ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kẹ́ yín gan, Ọlọ́run sì ṣàánú yín. Alájì wa kaba yìí, alájì wa ìyẹn dáadáa yìí, wọ́n kébì láìpẹ́ yìí kan tán kí mi tán láwọn afẹ́ wa kí mi lọ ni pé àwọn sì fẹ́ kí n wá sí lọ́dọ̀ àwọn. Alájì yẹn dáa gan, mo ti máa ń gbogbo wọn tipẹ́ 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 tipẹ́. Ooo Alájì wa Mansur wọ́n máa ń kí wọn lókì kan, ó kí obìnrin ni Èjìdé. Alájì wa Mansur Èjìdé ìyẹn dáadáa ni. Irú mọ́mọ́ tó fi tì yín nù tẹ́lẹ̀ pìrìsẹ́ǹtì lágbàláyé pé mo ní mọ́mù táàbà kan bá wọnú tó bá wọnú ìlú yín wá, yes, tí mọ́mù yín bá jókòó wọ́n mọ̀ yóò fún wọn lọ́rọ̀ sọ o, bọ̀ tóun náà bá sọ̀rọ̀ ni ẹni mọ́mù bí èmi yóò ṣe mọ̀jámọ́lá o, mi dẹ́ ń gbọ́ lẹ́yìn abẹ́rẹ́ so yóò yà dùn náà ni pé mo sọ nǹkan tí ń sọ ẹ̀wà àwa ti di ibùtàbà sí gbogbo àwọn èèyàn o. Èmi sì wọ́ọ̀rì pé ẹ̀ sọ kí ni kan tó kẹ́ mi pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́ máa ń dẹ̀mí nígbà tí sọ fáàtì fún ọ, èmi ti lọ́n tèmi ni ìkan mo tún bá lọ yìí nísìnyí, mi ò ráyè mo fẹ́ sí Nàìjíríà báyìí, mo sọ mo ń kó Nàìjíríà báyìí lọ sí Lomé. So Alhaji Mansur Èjìdé ẹ ní mi rí bàbá yẹn rí láyé, wàláhì sùnmìlá mi rí wọn rí láyé. Àìpẹ́ yìí náà yìí kí mi tán, kí mi lórí fóònù tán ní àwọn fẹ́ wá kí mi tán ní kí kan náà àwọn afáwa kan lọ ní afáwa Jelil Òkúta Gidi, ó sọ fún mi pé àwọn fẹ́ wá kí mi, pé àwọn láìkí mi gan, ní ìfojú kan wọn rí láyé. Alhaji Mansur Èjìdé, Ọlọ́run ní jẹ́ kí ọlá yín ó bàjẹ́ o, àti gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú tẹ̀ ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin èèyàn dáadáa tí ẹ̀yin fẹ́ kọ́ ọmọ, ẹ̀yin fẹ́ kí tọmọ lọ́mọ bàjẹ́, ẹ̀yin náà mọ̀ pé lọ́mọ tọmọ yín ó sọ pé òun fẹ́ dèèyàn láyé, sódà ká gbìyànjú gòkè kan tó wá ní ká sọ̀kalẹ̀ kó dá náà. Owó tó bá ṣe fún yín tẹ́ ẹ bá ti rẹ́jọ́ rò pé ó báyàwó mi sùn, pé ìyàwó mi sọ pé oyún tó ń bẹ nù yìí o, òun ló fún un. Tẹ́ ẹ bá ti rí yẹn rò, mi ò rí nǹkan kan tó fẹ́ fi yọ ní màmú náà. Kì í sọmọ pọ̀ sọ́jú, kì í sọmọ ìlú wa ń sìn lọ ní kábà ní ọmọ Ìlọrin wa jẹ́ ìmáàmù bíi bìrìntàsí. Bẹ́ẹ̀ àjọ ọmọ ilẹ̀ Yíbò tó bá jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ mọ́mù lẹ́ni wíwá. Sùdẹ́sí kì í sọmọ Saudi. Sùdẹ́sí àṣekẹ̀rọ̀ Sùdẹ́sí kì í sọmọ Saudi. Àwọn àyímọ̀tù, àwọn àyímọ̀ Masjid al-Haram, àwọn ìmáàmù Masjid al-Haram yẹn, ìmí ìsọmọ ndíjì Saudi nu wọn. Alimariu ẹ̀sùn yùjádù ní lámìnì ẹ̀sùn yùládù, àmìnì ẹ̀sùn yẹ̀sìbútù lámìnì ẹ̀sùn yẹ̀mbútù. Alimariu ìtàn lọ́mọ èèyàn pé lágbájá ó wà kábébù, ẹ̀sùn yùjádù ni ibi tí a bá ti bá yóò máa jẹ́ ọmọ èèyàn, yóò máa jẹ́ èèyàn lọ náà ni, yóò máa act lọ ni. Lámìnì ẹ̀sùn yùládù gbẹdẹgbẹ́ tí ń proof pé ẹ̀jẹ̀ ń débi tán ti bí mi tán gbà wọn nítorí alágbára. Wàmínì ẹ̀sùn yẹ̀sìbútù lámìnì ẹ̀sùn yẹ̀mbútù, mínì ẹ̀sùn yẹ̀sìbútù, ibi tí a bá ti báyàn tó dúró báyìí, tó fẹsẹ̀ méjèèjì rinlẹ̀ báyìí, ibẹ̀ ni ó ti máa act. Lámìnì ẹ̀sùn yẹ̀mbútù kìí pé yóò sọ pé ẹ jẹ́ kóun débi tí wọ́n ti forí òun sọlẹ̀ kóun tó lè jẹ́ èèyàn. Wọ́n yẹn afá ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́ ń bẹ yẹn tẹ́ tí tẹ́ mọ kéwú tọ́lọ̀ ń kẹ́yìn pẹ̀lú kéwú dáadáa. Ẹ̀yin ẹ̀ wò sẹ́yẹ kẹ́yìn orú mọ́mú eléyìí. Ìfẹ́ mẹ́ńṣẹ̀ àwọn afá wa kan bẹ̀ yẹn wípé ọ̀rọ̀ tí ń sọ yìí wọ́n wà sensitive kan kó máa lọ kọ́ wọn lẹ́sẹ̀. Àbí kó mọ̀jọ́ káwọn náà ti àwọn bẹ nínú ẹni tí kò sọ́pọ́tì mọ́mú yìí. So Ṣé wàá máa dákọ wọn? Àwọn afáwa pọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ mẹ́rin tó ń jẹ́ afá lálálálálálálálá. Àwọn náà, I'm sure wọn ò ní support irú tẹ́fẹ́ ṣe yìí, torí pé èèyàn kan ò ní mọ kéwú kó sì mọ wàhálà tó ń ṣe kí tó mọ kéwú kó mọ̀ láìkì mọ́mù yìí. Wallahi, ah, èmi náà wọ́n sọ pé lẹ́ẹ̀kan mo ní àwọn ọ̀rọ̀ kan bẹ tẹ́ mọ́mú yìí máa ń sọ tẹ́ pé tẹ́mi gan-an tí ń fẹ́ lágàgà ọ̀rọ̀ yìí kí ló dé tó ń sọ báyìí, bẹ́ẹ̀ òdodo ọ̀rọ̀ sí ni. Wallahi tallahi, qul akọ wàláwà ala nafsika aw walau kana murran. Ọlọ́run mọ́tà bá tún gbogbo ẹ̀ ṣe o, Ọlọ́run bá tún gbogbo ẹ̀ ṣe o, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ẹ dákun, wọ ẹ̀yin tẹ́ ń bínú, ẹ lọ pẹ̀tù sí ara yín nínú, ẹ má ṣe, ẹ má bà tọ́lọ́run bá ṣe jẹ́. Ẹ rántí ẹ̀yìn tó lẹ́yìn náà mọ̀gà táwọn ọmọ tí yín náà láwọn ò dé bẹ́ẹ̀. Tí nǹkan tẹ́ bá lọ sí òun bá lọ tọ̀ wọ́n bá yín ní ọjọ́ ọ̀la, yóò dùn yín o. Yóò dùn yín o. Yóò dùn yín o. Ẹ̀gbọ́n tẹ́ bá sọ lónìí, ẹ rò dáadáa o. Kullu mri'in yu'rafu bi qawlihi, wọ́n máa dá àyànmọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ẹ̀ pé lórí ibú eléyìí, olórí ibú eléyìí, ìrọ̀ kéèyàn rí bí eléyìí, kéèyàn rí bá bí eléyìí kò lè máa sọ̀rọ̀ báyìí. Kullu mri'in yu'rafu bi qawlihi wa yusafu bi fi'lihi. Fakul sadidan waf'al hamidan. Dáhà bá wínú kullu mri'in qadiman qalu, wọ́n ti máa ń sọ ti pẹ́ pé kullu mri'in yu'rafu bi qawlihi wa yusafu bi fi'lihi fakul sadidan waf'al hamidan waf'al hamidan. Gbogbo ọmọ èèyàn yu'rafu bi qawlihi, ọ̀rọ̀ tó bá sọ lẹ́nu wọ́n fi máa dá a mọ̀. Wa yusafu bi fi'lihi, tó bá dẹ̀ fẹ́ ròyìn rẹ láyé, iṣẹ́ tó bá ṣe wọ́n fi máa ròyìn rẹ o. Torí náà kẹ́ ẹ mọ tẹ́ bá ṣe o, ẹ má lọ́wọ́ níbi pé kán yọ̀yàn ní màmú o. Wọ́n bá yọ ọ̀wọ́ kọ́ ni wọ́n fi jẹ́ o. Tọ̀ o sì ti fọwọ́ kún wọn nu ntọ́lọ́ ń ṣe o wà nú ẹni tó bàjẹ́ rí, máa retí tọmọ rẹ náà bàjẹ́ o. Fakul sadidan, ẹ̀sán tó bá dáa lọ́rọ̀, kódà kó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò ní pé ọ sásọ. Ọ̀rọ̀ mi ń bẹ, èyí ò lérè ń bẹ tí ẹ̀ bá sọ tán, àwọn nǹkan ló fífọ̀ sọ. Àfáà yìí mi rírí, mo fi Ọlọ́run búra bílá ilẹ̀ ìfọ́jú mi kan rí ní ìmáàmù yìí. Fakul sadidan waf'al hamidan, ṣe tó dáa. Nǹkan mẹ́ta níbẹ̀ láyé tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ má ṣe tẹ́ bá ti ṣe ẹgbẹ̀sán rú rẹ o. Tọ̀ ẹ má ṣe o, ẹ bá fi lè ṣe ẹgbẹ̀sán rú rẹ o. Tọ̀ ẹ̀yin lè ti kú o, àwọn ọmọ yín wọ́n bá fi wọ́n síbi ipò ayé kan, wọ́n yọ wọ́n o, wọn ò tún wá ní yọ wọ́n lásán, wọ́n lẹ̀ wọ́n lóko kó ń bẹ̀ ni, wọ́n fi wọ́n ṣẹ̀sìn. Ẹ má sí ń bi kẹ́ ẹ báyàn yọ èèyàn o, ẹ má sí ń bẹ̀ o, ẹ káwọ́ tí kò ń bẹ̀ o. Nǹkan mẹ́ta ní bẹ́ẹ̀ nu ayé fi dúníyà, àwọn afáàní sàlásùn, nǹkan mẹ́ta ní bẹ́ẹ̀ nu ayé. Amalun, èrò, nǹkan tí yẹn ń rò sọ́kàn. Alamu, ẹ̀ta èrò. Ajirun, ẹ̀san ládàá. Amalun, èrò, nǹkan tó máa yóò máa dà ní tí ó máa rò sínú. Amalun wa alamu, pains, ẹ̀ta èrò, wa ajirun àti ládàá, ẹ̀san. Àbáwá ni fa ìṣìlẹ̀ wúlà, ìṣìlẹ̀ wúlà, lo talákọ̀ọ́kọ́ yẹn, òun náà ni àmàlù, èrò. Gbégbèsè ayé rẹ pẹ̀lú èrò tí ń kẹ́ o, kó tó ṣe o, rò dáadáa kó tó ṣe. Fa ìṣìlẹ̀ wúlà, Lọ àìṣù rẹ, ìjẹ ìmú rẹ, ìlọ ìbọ̀ rẹ, bí amalin, pẹ̀lú èrò. Mọ́kàn lọ ṣe kankan tó ní ro dáadáa o. Hishil ula wa tahammali thaniya, kó wá gbé àgbémọ́ra ẹlẹ́ẹ̀kejì náà ní alam. Tó bá ti rò dáadáa pé ah, bá ní ṣe kí ni yìí kò dáa o, ṣùgbọ́n tí n bá ṣe é mi ní gbádùn, èmi náà ò ní rówó tí fi jẹun. Má ṣe tahammali athaniya, ní tẹ́ láti ní àgbémọ́ra ẹlẹ́ẹ̀kejì, òun náà ní alamu ẹ̀ta ìró lẹ́àjìlì sáàlìsà, nítorí ẹlẹ́ẹ̀kẹta tí ń jẹ́ ajiru láadáa. Ẹni tó bá wà níbi pé tá bá ti yọ ara rẹ lómi tá fi sí, òun máa fún wa lówó, wa máa jọ pínwó, sọ pé ó pé báwọn ló fi rò pé kó o ṣe bẹ́ẹ̀. Má ṣe o, má ṣe o, try láti má ṣe, má ṣe, jẹ́ kí ìnira àìníṣeun jẹ́ kó kàn ọ́. Ọmọ kí tó o bá ti ṣe, bóyá onírúurú jẹun ni, faramọ́ álámù ẹ̀ta èrò àìró jẹun yẹn. Lẹ́ájìlì àfáàlìsà, nítorí ẹlẹ́ẹ̀kẹta, kí ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ajiru ládàá. Ẹni tí ò bá ti fọwọ́ kún àwọn èèyàn láti bá wọn yọ ẹnìkan nípò, kò síjọ́ tó máa rọ́mọdọ́mọ rẹ̀ ó lè láyéláyé, wọn ò lè yọ ọmọ rẹ̀ nípò. Kódà bá fẹ́ yọ tí ò lẹ́ni tí ó gbà lẹ̀, bí màmú yìí ṣe wà yìí dẹ́gbẹ́, Ọlọ́run nìkan ló ní, Ọlọ́run nìkan ló ní, wàláhì wọn ò ní rí ọ. Ọmọ rẹ níjọ́ náà wọn ò ní rí ọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí pé ayọ̀ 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 ayọ̀, ẹ tún ro, ẹ má ṣe o. Ẹ bá ti ṣe, ẹ mọ̀ kẹ́ gbàrú ẹ̀. Ó làwọn lè má jẹ́ oyè mọ́mù, wàláhì ó lè má jẹ́ oyè mọ́mù, wàláhì ó lè má jẹ́ oyè mọ́mù. Ó lè má ebi ká kú ilẹ̀ lọ́mọ tí ń lọ skul, ẹ láwọn ọmọ tí ń lọ ilé kéwú, ẹ láwọn ọmọ tó ń kọ́ṣẹ́. Ẹ má ṣe o, torí tó bá yọ náà nísìn, ìwọ kọ́ ni wọ́n fi jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà níbi pé ẹja yọjá, ẹ padà kó ń bẹ́ẹ̀, ẹ padà kó ń bẹ́ẹ̀ o. Ìní sọjú bẹ́ẹ̀ lọ fún yín. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.